Ṣé o, ẹ ṣé o, Sọ̀rọ̀ ẹ ṣé o, ẹ ṣé àṣeyí ṣe mí. Ó kù díẹ̀, ọ̀dà, ọ̀dà. Ẹ jọ̀ọ́, má gbé bá tí ò sí tòsí bí o, ẹgbẹ́ sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ ní ju ìṣẹ́jú 2 lọ.
Ẹkú ewu àjọ̀dún o, ẹ kú ewu àjọ̀dún ọjọ́. Ọlọ́dún, ọmọ ọlọ́dún o, ẹ kú ewu àjọ̀dún. Òrìṣà, òrìṣà, òrìṣà ó dọ̀wọ́ rẹ o, òrìṣà o. Ọmọ tí mo bí ò gbọ́dọ̀ kú o, òrìṣà, òrìṣà, òrìṣà ó dọ̀wọ́ rẹ o. Ọmọ tí mo bí ò gbọ́dọ̀ kú o, òrìṣà, òrìṣà, òrìṣà ó dọ̀wọ́. Ọmọ tí mo bí ò gbọ́dọ̀ kú o, òrìṣà, òrìṣà, òrìṣà ó dọ̀wọ́ rẹ o. Ilé tí mo kà ò gbọ́dọ̀ wó o, òrìṣà, òrìṣà, òrìṣà ó dọ̀wọ́ rẹ o. Mo ní ọdọọdún nìrèké ń sọ, ọdọọdún lẹ wá wá o, ọdọọdún nìrèké, ọdọọdún lẹ wá
Honourable Commissioner ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Nígbà tí kíngí kíngí gẹ́ngẹ́ gẹ́ngẹ́ olórí ọba King Dr. Saheed Òṣùpá Akóredé tí wọ́n ti wà láàrin wa. A ṣe kíní ọ̀hún náà pápápá bí àwọn bàbá àṣọ̀nà torí ẹkùn kì í fi lóru. Kíngí kíngí lẹ́wọ̀n yẹn kẹ́ńgẹ́ kẹ́ńgẹ́ King Dr. Saheed Òṣùpá Akóredé wọ́n ti wà láàrin wa báyìí.
Saheed Òṣùpá wọ́n ti wà pẹ̀lú wa. A máa ṣe gbogbo ẹ̀ pápápá, please. Gbogbo ẹ̀yin tẹ́ máa máa perform ní sí ilẹ̀ using 3 minutes. Ìṣẹ́jú 3.
Thank you, DJ.
Lónòdò, iye mẹ́ja lónòdò, ẹgbọ́ta lónòdò, ẹgbọ́ta lónòdò, iye mẹ́ja lónòdò ayé, iye mẹ́ja lónòdò ayé, ẹgbọ́ta lónòdò, ẹgbọ́ta lónòdò, ẹgbọ́ta lónòdò.
Ti ìpínlẹ̀ Ọ̀ṣun, olórí akéwì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá wa bíike bíike, kọ́ bá wa kí àwọn àlejò wa káàbọ̀ láàrin ìṣẹ́jú 3 péré, kọ́ bá wa kí àwọn àlejò wa káàbọ̀.
Àwọn ni wọ́n ń tọ́, wọ́n máa tọ́ wa sọ́nà. Àwọn ni wọ́n ti ń tọ́ wa sọ́nà. Àwọn ni wọ́n máa tọ́ wa sọ́nà lórí gbogbo tó ní í ṣe pẹ̀lú irúnmọlẹ̀ tí jẹ́ alára gbó ní gbogbo àgbáyé. Bàbá ìbílẹ̀, bàbá mi la fi ṣe yẹyẹ alára gbó. Èló ni kí á gbà lọ́wọ́ àwọn.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.